Èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.
So that's the problem. So is a wrong Aláàfin. Ṣé bí ìta gbangba bí iná ti ju pósí Aláàfin tó kù yẹn lẹ̀? Pé wọ́n ti gbé pósí Aláàfin, wọ́n mú gárí wọ́n báyìí pósí Aláàfin. Ní last week, wọ́n gbé pósí méjì, wọ́n fẹ́ gbé wọnú ọgbà yìí. But mo wà ń tà mẹ́ pé ah, ó ti dé. Ṣé bẹ́ẹ̀ lẹ́ni kí n padà wá láti lóyìnbó? Ẹ máa gbé wọnú abúlé lọ jàre. Ẹ̀ tún lẹ́ gbé kan wọn lọ. But àwọn tó wà ń bí rìn káàkiri, wọ́n sá káàkiri ọgbà wọn ríran. Olúwa ò ṣe wọn lójú. Tó bá pẹ́ mi ò sí lẹ́sìn, wàhálà ti dé. Nígbà tó máa di ọjọ́ kẹrin tí mo lé wọn lọ, ọlọ́lá lòun mọ bó ṣe ń ṣe rárá. Church Sunday àná kò lè wá. Then àwọn tí mo tún rí náà, mo ní àwọn méjì yìí ni o. So mo ti ṣiṣẹ́ lé wọn lórí sí. But tí mi ò
Rẹ̀ níbẹ̀ kì í ṣe nígbà kan tàbí nígbà méjì. Nígbà náà ni ọ̀kan nínú àwọn Síríà banújẹ́ gidigidi nítorí nǹkan wọ̀nyí. Ó sì wí fún ìránṣẹ́ rẹ̀ pé, ó wí pé, ẹ̀yin kì yóò wá fi hàn mí nínú wa tí ń sọ̀rọ̀ fún ọba Ísírẹ́lì? Ọ̀kan nínú àwọn ìránṣẹ́ rẹ̀ sì wí pé, kò sí ẹnìkan, olúwa ọba, bí kò ṣe Elisha wòlíì tí ń bẹ ní Ísírẹ́lì, ní ń sọ fún ọba Ísírẹ́lì gbogbo ọ̀rọ̀ tí ìwọ sọ ní ìyẹ̀wù rẹ̀.
Nkálọ̀.
Okay. Òun sì wí pé, ẹ lọ wo ibi tí ó gbé wà, èmi kì yóò lè ránṣẹ́ lọ mú wá, kí èmi kò lè ránṣẹ́ lọ mú wá. A sì sọ fún wọn wípé, wò ó, ó wà ní Dọ́tánì. Nítorí náà ni ó ṣe rán àwọn ẹṣin àti àwọn kẹ̀kẹ́ ogun àti ogun ńlá síbẹ̀. Òun sì dáhùn wípé, má bẹ̀rù, nítorí àwọn tí ó wà pẹ̀lú wa ju àwọn tí ó wà pẹ̀lú wọn lọ. Èlíṣà sì gbàdúrà, ó wípé, Olúwa, èmi bẹ̀ ọ́, Ọ́ là á ní ojú kí ó lè ríran.
Bùfọ́jú lù wọ́n.
Olúwa sì la ọmọdékùnrin náà ní ojú, Ó ríran, ṣùgbọ́n òkè ńlá kún fún ẹṣin àti kẹ̀kẹ́ ogun iná yí Èlíṣà ká.
Ó rí gbogbo ẹ̀.
Nígbà tí wọ́n sì sọ̀kalẹ̀ tọ̀ ọ́ wá, Èlíṣà gbàdúrà sí Olúwa, ó wípé, èmi bẹ̀ ọ́, bu ìfọ́jú lu àwọn ènìyàn yìí.
Wọ́n ti parí.
Òun sì bu ìfọ́jú lù wọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Èlíṣà.
So he is moving with authority. Ẹni tó bá wà lábẹ́ wòlíì kò yẹ kó lè jìyà. Tí ó bá ó ní nǹkan tó sọ fún wa ni pé ó ní ayọ̀ wà fún arọ tó ṣe kíni tó gbọ́n. Ẹnikẹ́ni tá a bá ránṣẹ́ tí tó ṣe etí dídì sí, ó ní ẹ̀jẹ̀ yóò ṣe kíni, yóò wà lórí ẹ̀. It's just very simple. And why is it Ezekiel 33 what? No, is it 33?
33.
Verse 10 or something like that. Only because
Nígbà tí èmi bá wí fún ènìyàn búburú pé, kíkú ni ìwọ ó kú, bí ìwọ bá sọ̀rọ̀ láti kìlọ̀ fún ènìyàn búburú náà tí òun kúrò ní ọ̀nà rẹ̀, ènìyàn búburú náà kì yóò kú nítorí àìṣedéédéé rẹ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ yóò wà ní ọwọ́ rẹ̀. Ṣùgbọ́n bí ìwọ bá kìlọ̀ fún ènìyàn búburú náà ní ti ọ̀nà rẹ̀ láti padà kúrò nínú rẹ̀, bí òun kò bá yí padà kúrò ní ọ̀nà rẹ̀, òun ó kú nítorí àìṣedéédéé rẹ̀, ṣùgbọ́n ìwọ ó gba ọkàn rẹ̀ là. Nítorí náà, ìwọ ọmọ ènìyàn, sọ fún ilé Ísírẹ́lì pé, báyìí ni ẹ̀yin wí pé, bí àìṣedéédéé àti ẹ̀ṣẹ̀ bá wà lórí wa, tí àwa sì jòrò nínú wọn, báwo ni àwa ó ti ṣe lè là láàyè? Sọ fún wọn pé, bí èmi ti wà ní Olúwa Ọlọ́run wí, èmi kò ní inú dídùn sí ikú ènìyàn búburú, ṣùgbọ́n bí ènìyàn búburú bá yí padà kúrò nínú ọ̀nà rẹ̀, yóò kí òun ó yè, òun ó sì yè. Yí padà, ẹ yí padà kúrò nínú ọ̀nà búburú yín, nítorí kí ni ẹ̀yin ó ṣe kú, ilé Ísírẹ́lì?
Hallelujah.
Hallelujah.
So, ẹ máa wòran o.
Sir.
There was a day here níbí. Wọ́n ní ká wà lábò. A wà lábò. Then ọ̀rẹ́ mi kan wọ́n pè ní Mẹ̀dáwà, Air Force officer. Ó gbé àgbò, máa ń gbé àgbò fún léyà. Àgbò yẹn lè ga tó bí eléyìí gbà míì. Tó gbà tó gbé dé. Máa ń sọ̀kalẹ̀ lọ bẹ́ràn yẹn ṣeré mo ṣe láìkí ẹ̀. Nígbà tó wá di ọ̀sán ọjọ́ yẹn, Olúwa ní wọ́n pe woman Mrs. Akinduro, custom officer. Ó ní tí a bá fẹ́ lọ kí ní mortuary lálẹ́ yìí, ó ní kí pa àgbò yìí. Ah, kí pa àgbò yìí kẹ̀. Ok, mo dẹ̀ pa àwọn tó wà lára ní ẹ pa. Mo ṣe yọjú kúrò bẹ́ẹ̀ pé mo sunkún nípa ah, pé ẹ máa jẹ́ o, mi ò jẹ́ o. Mo ti máa ń bá ṣeré lójoojúmọ́.
Ẹ̀sà kò ju bí 4 hours ní Alákùkọ. Obìnrin yẹn ń padà bọ̀, òkè mẹ́rin ló máa ń sùn. Tanker ṣubú lulẹ̀, mọ́tò bíi 40 dẹ̀ ń jóbọ̀, ó ń jóbọ̀. Ó ṣe déwájú Mercedes ẹ̀, iná dẹ̀ kú. Níbo ló ti ń jọ́sìn? Nínú ìjọ wòlíì tọ́lọ́run lò. Then a tún ní ààbò àfi bí a ṣe fẹ́ ṣèkórè ọmọdé ní ká wà láàbò ọjọ́ 2. A wà láàbò yẹn. Then nìkan tó wà láàrin ọmọ ìkan nínú àwọn alàgbà wa ní ó ní Yábà lòún gbé wá sẹ̀lẹ̀ kan lọ jòkó sí ń bẹ̀. Ó lóun láì gbogbo àwọn sẹ̀lẹ̀ ibi nìkan gbọ́mọ̀ yìí lọ máa sun bẹ̀ lálálẹ́. Wọ́n ní no, the last day lòún máa gbé wá. Wọ́n ń bọ̀ lọ́nà, ọmọ kú sínú mọ́tò. Ṣé wòlíì ò tí ì ṣiṣẹ́? Then àwa ń bí báyìí, ẹnìkan lòun ṣe bá dé, not knowing pé àjẹ́ ni. Ó dín cooler turkey ẹyọ kan, ó dín cooler chicken ẹyọ kan, ó dín ẹja ẹyọ kan, cooler mẹ́ta. Àìṣe ìṣòro lọ́wọ́, ó jẹ́ àlẹ́gbẹ̀ẹ́ pé because òun fẹ́ lọ, wọ́n lọ Sheraton lọ ṣe léyìí tó kù lọ́la, but òun fẹ́ fún ìjọ ní tiwọn. Nígbà tí màá fi ṣí cooler, ẹran èèyàn ló wà náà ẹ̀. So aláti gbé lọ sẹ́yìn lọ́hùn yẹn, àwọn àgbà mẹ́fà wọ́n bẹ̀rẹ̀ sí load ẹ̀ sínú pit toilet yẹn. Ẹ ṣe waste ẹ̀, ẹ ṣe waste ẹ̀. Then obìnrin wa tún ní ah, ó wá rí pé àjẹ́, ó wá padà wá, ó lóun fẹ́ travel, pé ẹ̀rù dẹ̀ ń bà òun, pé òun fẹ́ àmùrè tí ń bá tú nídìí kí òun fi síwájú mọ́tò lọ. Mo ní no ma, bẹ́ẹ̀ ṣe ń lọ yìí, ẹ̀ ní padà mọ́, ẹ̀ nídìí àmùrè mi. Bó ṣe lọ ní mọ́tò pa nígbà tó ń ja poró. Then nígbà tá a bá wà ń bí, tá a ṣẹ̀sìn, tá a gbàdúrà, tá a ṣe everything, ọṣẹ kan wà tá a ṣe ní ẹni ní March, àwọn èèyàn mẹ́jọ lórí gba tó gba visa ń di ẹ. Then kábíyèsí kan wà tó yẹ pé account ẹ fẹ́ fàyà, àti wá ṣe mí nítorí ìkórè tá a ṣe yìí. Eléyìí tá a tún ṣe yìí ń sìn, ẹnìkan ní tún gba visa níjẹta tó ń lọ sí Poland. Then kábíyèsí tó tún wá bí, ó ti gba stay. Ìyanu ti ṣẹlẹ̀ lọ rẹpẹtẹ. Agbára tó wà nínú efinrin yàtọ̀ sílẹ̀ tó wà nínú ewúro. Agbára tó wà nínú ìyálóde ó yàtọ̀ sílẹ̀ tó wà nínú gbúre. Irú gbúre tó wà mẹ́rin sí, ó ní nǹkan tá lè fi ṣe téèyàn bá ṣe gbé ṣọ́ọ̀bù kalẹ̀, kó lọ, kó fi kó sè é, kó jẹ́ fúnra ẹ̀. Gbogbo owó pẹ̀sẹ̀pẹ̀sẹ̀ náà máa mú wa. Then wòlíì lórí, then wòlíì tán ní kó ṣiṣẹ́ yìí fáwọn èèyàn náà, wọn ní kó ṣe fára ẹ̀. Nígbà tí mo ń ta mọ́tò, tí mo ń ta gbogbo nǹkan, àwọn iṣẹ́ tí mo mọ̀ lẹ́nìí mi ò mọ̀. Tí n bá mọ̀, mi ò ní fi iṣẹ́ lẹ̀, má máa lò lọ bẹ́ẹ̀. Ọkùnrin kan wá síbi ìsìn, wọ́n ṣiṣẹ́ ni wọ́n wà ní Máfolúkù. Mo ṣe sáré wá gbàgbàgbà pé lélẹ̀ tí mo dé yìí, wọ́n ní ọmọ tó wà nú ẹ̀ ó bridge báyìí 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 ló ṣẹlẹ̀ mọ́ta. Ewé tó wà wájú ọjọ́ ẹ̀ tí ì pa wọn náà tí ì pa àṣewé yẹn wọ́n lọ fún. Nígbà tó máa di after one week tó lọ sáńtìlẹ́tà tó padà, wọ́n lọ́mọ tí mo rí wálẹ̀. Iṣẹ́ tí wòlíì ṣe fún ìjọ nìyẹn. Iṣẹ́ tí wòlíì ṣe fún ìjọ nìyẹn. Ó ní ènìyàn bí àwa ni Èlíjà ń ṣe. Ó gbàdúrà kójò má rọ̀ fọ́dún 3 àti kí ni, oṣù 6.
Oṣù 6.
Dẹ́tọ́ bá wà wò nígbà tí Élì tó kúrò lọ́nà yẹn, wọ́n ní Élì kú ní age of 99. Bíbélì sọ fún wa pé ṣẹ́kú ṣe ló ṣẹ́kú. Then when you look at First King 13, wòlíì kékeré àti wòlíì àgbà, Olúwa dẹ̀ tó wá ṣèlérí fún wa. Then when you look at First Samuel 8 and 9, ó ní kẹ́tẹ́kẹ́tẹ́ tó sọnù yẹn, ó ní wọ́n ti rí. So that is it. Ìyàtọ̀ wà láàrin, ó ní what is not Panadol, ce n'est pas Panadol. Orin kan wà tó máa ń kọ fún mi. Ó ní tó bá jí lówùrọ̀, á sì máa wòran, ṣùgbọ́n abọ́ lọ́rùn sọ̀rọ̀ á gbọ́. Ọjọ́ wo mo ti bóbìnrin sùn gbẹ̀yìn? Ọjọ́ wo ni mo ti ronú àti ra mọ́tò wo ló ń rìn tí mo mọ̀? Tẹ́lẹ̀ mi bá wọ mọ́tò tó bá wọṣọ wá síbi ìgbà míì, máa ń jẹ́ nǹkan tó pè lápò ṣe lélẹ̀, wọn ní ẹ̀sà ẹ̀ máa ṣọ́ yìí ní lélẹ̀, kì í ṣe àpò ṣe òkè. Bí ó bá ṣe àpò ṣe ajẹ́ burú ṣe. Ẹ̀ṣẹ̀ ẹ̀yin lẹ́mọ gbogbo ẹ̀yin tẹ̀mọ́ náà ẹ̀ níláárí.
Up NEPA, Abẹ́òkúta ló wọ̀nyí. Wọ́n ti wọ̀ yẹn kọjá ní Sùtánà. Àwọn Sùtánà tí ó ń tanná téèyàn bá wà nù yàrá. Ṣé rí nǹkan tẹ̀?
Wọ́n fi gbà wá náà.
Hallelujah. So when you look at all the whole thing, and immediately he said in the book of Ezekiel, Ezekiel 34:10, ó sọ fún wa, ó ní ẹ má ṣe wòlíì, ẹ má ṣe olùṣọ́ àwọn wọ̀nyí mọ́, ẹ ti ń pa wọ́n jẹ. Then when you look at what Second King 13, Second King 3 from verse 10, 16, ó ní ọba, ó ní aṣẹ́wó làwa méjèèjì, ó ní má pa ọmọ yẹn rárá, ẹ jẹ́ kó dàgbà láàfin.
Ọmọ ìyá ẹ̀.
So bí ó ti ṣe rí ni. So there is a difference between ẹ sà question tó béèrè yẹn, afọ́jú tó lóun fẹ́ ṣe olùṣọ́ àgùntàn, ẹ jọ sà, àti olójú kan tó ń ṣe pastor, church wo ló máa kójú ní méjèèjì? Church olójú kan yẹn ni. Afọ́jú yẹn ò lè, àwa la máa mú wá, àwa la máa mú lọ dídí liability. Act of the Apostle 3:1 to 5, ó ní bọ́n ṣe ń gbé wá lójoojúmọ́ nìyẹn sí ìloro yẹn tó wá ń ṣe agbe, ló fi wá pàdé àwọn ọkùnrin mẹ́ta yẹn. Wọ́n ní silver and gold But what we have, In the name of Jesus Christ of Nazareth, rise.
Àwa kò ní. A ó fi fún Jésù. Ó sì máa rìn.
Wòlíì máa rìn tàṣẹ tàṣẹ ni.
Thank you, Daddy.
Then wòlíì kẹrẹ ó sọ ní, ó tún wá sọ fún wa ní First Corinthians 4 from 6 to 10. Then ó tún wá sọ fún wa ní First Timothy 5 verse 3 and 4. Ó ní kì í ṣe àwọn wòlíì tó ti fi ara wọn fún ayé jíjẹ o, nítorí pé wọ́n ti kú nígbà tó wà láàyè.
Láàyè. Bàbá.
God bless you, sir.
Amen. Ẹ ṣé púpọ̀, Daddy. You have spoken very well and brilliantly. The last question but not the least, mò ń wo Aláàfin ní ààfin Tinubu l'Àbújá. Bóyá wọ́n lọ kí wọn, bóyá kí wọ́n dẹ̀ lọ sọ̀rọ̀ nípa bá a ṣe fẹ́ gba Yorùbá.
Ẹ ò bá lọ wò dáadáa o, torí ẹ̀tẹ̀yàn bá ní wọ́n pé gbà míì ó máa ń dàbí ó ṣojú mi lẹ́kọ̀ọ́ gbà mí, èèyàn lè má lọ lé o. Wọ́n ní, "You say it happen in your presence." I sit down, sit down, we are getting clear to the, I think get clear gbọ́rọ̀ ìṣirí wọ́n á rí pé èèyàn ní lọ lé o, àwọn ọlọ́pàá kan dání ìrìnàjò. Ó yá, sọ bó ṣe rí sá.
A ṣáà rí i pé Aláàfin wọ́n farahàn ní ọ́fíìsì bàbá Tinubu ní Àbújá. Ẹ àwọn lè sọ bóyá wọ́n lọ bá wa sọ̀rọ̀ nípa Yorùbá Nation, bá ṣe fẹ́ gbà á kò wá yé mi. Bàbá àdẹ̀rí ọ̀dà pé Aláàfin yẹn ọ̀rẹ́ yín ni bí mo ṣe ń wò ó, bóyá kẹ̀ ẹ fẹ́ràn wọn àbí ẹ fẹ́ràn wọn jù. So
Ọlọ́run ò ní fi nǹkan burúkú ṣọ̀rẹ́ ẹ̀. Yóò rí nǹkan tèmi ń sọ jọ pé awogba àrùn àti kọ́lẹ́rà kì í ṣọ̀rẹ́ pásítọ̀ Sunday. Ṣe rí nǹkan tèmi ń sọ, èmi àti Aláàfin rádaràda yóò kì í ṣọ̀rẹ́ o. Ṣe rí Aláàfin yìí ti governor Ṣèyí Mákindé ni.
Ṣèyí Mákindé.
Lágbára Ọlọ́run, wọ́n lè jẹ́ kí wọ́n máa jọ lọ lẹ́ẹ̀kan náà àbí kóun lọ ṣáájú ẹ̀. Nǹkan kan máa ṣẹlẹ̀ tólúwa máa fi yé wa wípé òun lọ́lọ́run. Wrong Aláàfin náà mú lélẹ̀ tó dé yìí sọ ti ní kí wọ́n lùyàn pa. Ṣé lẹ́yìn tó kù, torí wọn ló ń béèrè question lọ́wọ́ mi sí, ṣé lẹ́yìn tó lùyàn pa tán iná ló ṣe lọ sí? Ṣé ó gbókùn yẹn lọ sí Àbújá ni àbí ó lọ ṣàlàyé fún wọn bó ṣe pa? Àbá Amẹ́ríkà pé Tinubu kó wá ṣàlàyé pé báwo náà ṣe lùyàn pa sí, torí ẹni tó ń lù pa American citizen ni. So bóyá yẹn ló torí ẹ̀ lọ tó wà lọ wádìí ẹ̀ dáadáa, so kò tó wá béèrè question tó ní máa dá ẹ lóhùn tó yẹ pé òní ní pátánì. Sórí kan tèmi ń sọ, Aláàfin kan wá recognition káàkiri ni, is a wrong Aláàfin. Ẹ wo bí tó ti wrong. Ó ti padà ń sìn, ó lóun Muslim. Ìyàwó ẹ̀dẹ̀ tún pariwo lọ́nà kejì, kò mọ̀ pé wrong person, wrong peg in the wrong hole. Ó tún wá sọ fún wọn ní ìyàwó ẹ̀ ti ń pariwo káàkiri ń sìn, Ọ̀yọ́ for Christ. Ah, Ọlọ́run ní jẹ́ ká yé ṣe wá.
Àmín.
Torí orí burúkú gbà mí, kò mí pé èèyàn máa lo Panadol sí ìgbà tó bá lórí èèyàn bàjẹ́. Kì í ṣe pé bóyá ó wọ́ inú ni ó ti bàjẹ́. Ọ̀yọ́ for Christ ní ẹnu ìyàwó Aláàfin.
Aláàfin.
Then Aláàfin kẹtù náà tí wọ́n fi jẹ tán lòun Muslim, ó dẹ̀ ṣe 13 years CAC ní Canada.
Ha.
Àwọn CAC kọ lẹ́tà nígbà tó da Aláàfin pé inú wọn dùn pé lára àwọn associated pastor wọn di Aláàfin. Àwọn church ló ń pa tó wà ńlẹ̀ yìí sìn. Tó bá rí eléyìí tó ń pè ní kí lorúkọ Gaddafi àbí tí wọ́n yọ ní kóòtù, tí kóòtù tí Adébóyè tún ti padà, kí lorúkọ pastor Redeem tó wà ní Amẹ́ríkà tó mú correct ẹ wà nú ẹ̀mí.
Bàbá.
Gandhi.
Gandhi.
Gandhi, àwọn Redeem ló gbé Gandhi síbẹ̀. Mi ò lè ṣe sẹ́lẹ̀ yìí tó ń sìn kán tó fi wọ́n fi mí jọba ayé. Àwọn àlànà wáyé o. Wọ́n tún gbé mi bí kán náà lọ fi mí jẹ ọba ń bì kan, kò lè work. I cannot be. Mi ò lè sin Ọlọ́run àti mámọ́nì. Because ó ṣàlàyé fún wa nínú John 6:16, 17, 18, 19. Ó ní ìránṣẹ́ kan kò lè sin ọ̀gá méjì. Then when you look at Acts of the Apostle 12 from verse 18 to 20 down, only the voice of God and not of man. Wọ́n sọ ní palace ọba ní Herod. Wọ́n ní lẹ́sẹ̀kẹsẹ̀ ìdí sọ̀kalẹ̀ láti ọ̀run ó jẹ́. Then when you look at Acts of the Apostle 6, 1 to 5, ó ní ta ló nínú rere tí ó lè máa pín oúnjẹ yìí tí ò ní ṣojú ìṣáájú? Then ó bọ́ sórí Stephen. Nígbà tí Stephen tún pín lọ, wọ́n tún ní kò ṣe dáadáa. Then Stephen, when you look at Acts 7 from verse 24, ó tún ṣàlàyé, ó ní kẹrántí o, ó ní, "I saw the heaven open." Ó relate gbogbo everything tó rí lọ́run ká lè mọ̀ pé èèyàn gidi ni. Then when you look at the book of Acts of the Apostle again, 19, from verse 16 down, only John we know, Paul we know. Then Olùṣọ́ Ayọ̀délé we know. Then who are you? So that's the problem. So he's a wrong Aláàfin. Ṣé bí ìta gbangba bí iná ti ju pósí Aláàfin tó kù yẹn lẹ̀? Pé wọ́n ti gbé pósí Aláàfin, wọ́n mú gárí òbá pósí Aláàfin. Ní last week, wọ́n gbé pósí méjì, wọ́n fẹ́ gbé wọnú ọgbà yìí. But mo wà ń ta mẹ́rin pé ah, ó ti dé. Ṣé bẹ́ẹ̀ lẹ́ni kí n padà wá láti ìlú òyìnbó? Ẹ máa gbé wọnú abúlé lọ jàre. Ẹ̀ tún lẹ́ gbé kan wọn lọ. But àwọn tó wà bí rìn káàkiri, wọ́n sá káàkiri ọgbà wọn ríran. Olúwa ò ṣe wọn lójú. Tó bá pé mi ò sí nílé ìsìn, wàhálà ti dé. Nígbà tó máa di ọjọ́ kẹrin tí mo lé wọn lọ, ọlọ́lá lòun mọ bó ṣe ń ṣe rárá. Church Sunday àná kò lè wá. Then àwọn tí mo tún rí náà, mo ní àwọn méjì yìí ni o. So mo ti ṣiṣẹ́ lé wọn lórí sí. But tí mi ò bá wá ríran ńkọ́? Tá a ríran ńkọ́? Wọ́n dà náà wà tó olùṣọ́ ló dẹ̀ jáde o. Òun adẹ̀tí rí lọ́fíìsì olùṣọ́ torí pé olùṣọ́ ò ríran. Ó di àgbo. When you look at First John 13 from verse 10 to 14, ó ní àwa la fi fún láti mọ ìjìnlẹ̀ tí Ọlọ́run. Ó ní àwọn kan wà tí wọ́n ò fún wọn. So kò sí nǹkan tí ọwọ́ adé ń wá kiri, ẹni ìtàn ni ẹni tó yẹ kó jẹ
Aláàfin.
Then ọ̀dọ́ ó lè rí ti rí mú jẹ́ o. Ṣe bí Aláàfin Ọ̀ní tó wà ń bẹ̀ yín sìn, tíṣà ló yẹ kó jẹ́ ẹ̀ tí àwọn Tinubu gbé fún, torí master planner ni Ọ̀ní tó wà ń bẹ̀ yìí. Ọ̀ní lè plan ní 2 plus 4. Ọ̀ní tó wà ń bẹ̀ yìí lè yọ ẹyin nídìí àkùkọ, kó ní ìdí abo kó lákùkọ lóyìn. Ó ní baba ńlá agbárípọ̀jù, ó láìkówó ju Tunisia lọ. Ó dẹ̀ láìkówó ju Freetown. Òun ló yẹ kó máa pè ní búburú rẹ̀. Ṣé rí nǹkan tẹ́mi try láti sọ fún yín, ká má digress. Wọ́n ti bà ojú Yorùbá jẹ́.
Wọ́n bójú Yorùbá jẹ́.
A ti ṣe nǹkan ìtùfù. Mo rántí ní 1983, Obìnrin ẹyọ kan ló dúró sọ́nà ní òkè igbó táwọn tírélà sójà tò tẹ̀léra wọn, ó dẹ̀ darí wọn sínú igbó. Dọ̀la wọn ò rí wọn sí, wọn bọ́ sọ̀rùn wọn dọ̀la. Dẹ́ nígbà yẹn ní ìlú pẹnu pọ̀ pé àgbáyé wa ó fẹ́ mú iyọ̀ wọnú ìgbín lẹ́nu, òní jẹ́ èèyàn mọ́. Wọ́n tẹ́ owó ẹ̀ sílẹ̀, wọ́n gbé àgbáyé wa lé lórí, wọ́n fi náà sí. Ṣé bígbà tí mo tólúwa fi hàn mí bí pé ẹ̀ẹ̀mejì ní governor Ondo State máa kú pẹ̀lú ìkan ìtùfù tóun àti Ọbásanjọ́ ṣe Àgàgú, ó wà ní ìwé yẹn pé ẹ̀ẹ̀mejì ló máa kú, pé àwọn ọmọdé ṣì máa bá lọ plane já pẹ̀lú òkú ẹ̀. Ẹ jọ sá, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ Aláàfin lẹ̀ àti ìlàláàfin.
Ẹ ṣé, bàbá.
Àti ìlàláàfin, torí bí wọ́n ṣe bó ṣe ń gbọ́ information tèmi ò, mi ò kúrò nú gbọ́ǹbì yìí, mi ò kúrò. Ó lọ sí Àbújá, kí lọ́nà Àbújá ló ti fẹ́ jẹ, Àbújá ló ti nídìí ẹ̀. Tó bá jẹ́ Aláàfin gidi tó gbèlú rí, tó rí ẹ̀ pé bó ṣe wọlé straight, ọ̀rọ̀ Àgbẹ̀kọ̀yà ló yẹ ká face, kó máa recruit, kó máa recruit. Ọgbọ́n kan tíyàwó ẹ̀ fi sẹ́nu, ó ní Ọ̀yọ́ for Christ. Ṣé fọ́tò Christ sí àwọn sẹ̀lẹ̀ fi ń ṣọpẹ́ kiri yẹn tó fi àti fíìmù? Ṣé Christ ti pupa àbí ti dúdú tí Tí Putin sọ fún wa?
Putin sọ.
Ṣọ́rọ̀ Christ là ń sọ ní time yìí? Ó ṣẹ̀ wá wo abáníyàn àti kèntè, ó fẹ́ jọ Aláàfin tó lọ, tó kú, tó kú sórí obìnrin. Ìyẹn bóbìnrin sùn títí títí gbogbo abẹ́ yọ ibi ọwọ́ mọ́tò ya, wọ́n pancake ẹ̀ wọnú ààfin. Ṣe rí, èmi ò mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe nǹkan tí ń ṣá.
Bàbá.
Tẹ bá ń bèrè àwọn question wọn yẹn, máa bàlú jíjẹ́. Olú àwọn ọba tó ń jẹ káàkiri, olú ọba ti fọ̀, àwọn agbénipa.
Má ṣe o.
Olú àwọn tó bá sanjọ́ bá fi jọba ń sìn, kí ló wọ́n ṣe máa rí ọba tó ń gbà tó ń fẹ́ jọba yìí níbẹ̀rẹ̀? Ó mọ̀ yà àwọn afọbajẹ tó ti kú dànù, wọ́n dẹ̀ ṣe ń kú lọ. Ṣé bọ́n fúnra ẹ̀ ògbé láàfin sí kó lọ sùn bẹ́ẹ̀? Nígbà tó tún fẹ́ ṣe, tó tún fẹ́ bọ̀gún, tó ń jẹ Aláàfin tán, ẹ̀mí fi jáde hàn mí níta gbangba mẹ́yẹn. Ajá tó ń fi bọ̀gún yẹn ti kú mọ́ tó débẹ̀. Aláàfin ní kó máa ṣe bẹ́ẹ̀. Kò ju bí ọ̀sẹ̀ 4 sí 5 ló lu bàbá ọba pa. Ó ní kó lù pa, wọ́n lù pa.
Hey.
Ká máa wọ ọmọ tó máa gbẹ̀yìn ẹ̀, ká máa wo bó ṣe lọ.
Bàbá, nínú prediction ìwé tó wà lọ́wọ́ wa yìí, ẹ sọ̀rọ̀ nípa Barcelona, Liverpool, gbogbo wọn ti prediction yìí ti come to pass.
Bẹ́ẹ̀ sọ.
Ah, inú mi dùn púpọ̀ and a gbàdúrà pé ojú àdàbà yóò ní fọ́.
No, wọ́n ní, ó ní page 471.
Page 471.
Yes, ó ní Barcelona, if injury did not rock their boat in March and April, Real Madrid will be second, while Barcelona will be first. Then for English, Liverpool will pick up the trophy. Yes, sir.
It come to pass.
Yes, sir.
We thank God so much because ohun tó Ọlọ́run bá ti sọ kò lè ṣaláì ṣẹ, and a fi àkókò yìí tó gbàdúrà fún yín, bàbá, ojú àdàbà yín ò ní fọ́. Ah, bí ẹ ti ń ṣe
Ẹ torí ojú àdàbà tó ń sọ yìí.
Ojú àdàbà ẹ̀mí yín ni mo sọ o.
Tí bá lọ fi ń wo abẹ́ alábẹ́, tí mo fi ń wo òdí onídìí kiri, ó máa fọ́ àti ẹ̀tún ní scale. So ẹ jẹ́ kí n máa wo, kí n dojú kọ pé kí n máa wo Jésù aláṣẹ pé ìgbàgbọ́ wa.
Very great.
Nítorí pé sọ́nù First John yẹn, ó ní nǹkan mẹ́ta ló máa ń jẹ́rìí nǹkan tá ń ṣe yìí.
Mẹ́ta.
Bẹ́ẹ̀ ni sàkà jáde, nǹkan mẹ́ta ni o. Yeah, first Five, yeah.
John 5. First John 5 from 6.
Yes.
Èyí ni ẹni tí ó ti wà, kì í ṣe pẹ̀lú omi nìkan, bí kò ṣe pẹ̀lú omi àti ẹ̀jẹ̀. Èmi ní èmi Ẹ̀mí sì ní jẹ́rìí, nítorí òtítọ́ ni ẹ̀mí.
Ẹ̀mí.
Àwọn mẹ́ta wọ̀nyí sì já sí ọ̀kan. Àwọn mẹ́ta ni ó ń jẹ́rìí ní ọ̀run: Bàbá, Ọ̀rọ̀ àti Ẹ̀mí Mímọ́. Àwọn mẹ́ta yìí sì já sí ọ̀kan. Àwọn mẹ́ta ni ó jẹ́rìí ní ayé: ẹ̀mí àti omi àti ẹ̀jẹ̀. Àwọn mẹ́ta yìí sì fi ohùn ṣọ̀kan. Bí a bá sì gba ẹ̀rí ènìyàn, ẹ̀rí Ọlọ́run tóbi ju èyí lọ.
Nítorí ẹ̀rí Ọlọ́run ni èyí pé ó ti jẹ́rìí ní ti ọmọ rẹ̀.
Then ó dẹ̀ tó wá parí ẹ̀ ní First John 2, First John 2, 9, 17 to 21. Said everything there.
Ayé sì ń lọ, ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí First John 2:15 17.
Nǹkan tó máa bẹ̀ mí nìyẹn pé kí n jọ.
Ẹ má ṣe fẹ́ràn ayé tàbí ohun tí ń bẹ nínú ayé.
Marcus jọ má fẹ́ràn ayé, má kó G-Wagon jọ, má ra Lamborghini, má jẹ́ kí anybody fi Lexus ta ẹ́ lọ́rẹ, má dẹ̀ tún lọ máa sun Sheraton, má lọ fẹ́ lọ wẹ̀ níbi táwọn ọmọ ráìsà tó ti ń wẹ̀ ní swimming pool.
Bí ẹnikẹ́ni bá fẹ́ràn ayé, ìfẹ́ tí a kò sí nínú rẹ̀.
Kò sí nínú rẹ̀.
Nítorí ohun gbogbo tí ń bẹ ní ayé, ìfẹ́kúfẹ̀ẹ́ ara, ìfẹ́kúfẹ̀ẹ́ ojú, ìríra ayé, kì í ṣe ti bàbá bí kò ṣe ti ayé. Ayé sì ń kọjá lọ àti ìfẹ́kúfẹ̀ẹ́ rẹ̀, ṣùgbọ́n ẹni tí ó bá ṣe ìfẹ́ Ọlọ́run ni yóò dúró láéláé.
Ó dẹ̀ tún sọ ní John 17, gbogbo ẹ̀ ló ti parí. From verse 1 to 10 and 6 to 10, he said it. Then ó dẹ̀ tún sọ ní ìwé second John 2:21, 22, 23. Ó ní Jésù ò fẹ́ kí wọ́n sọ̀rọ̀ èèyàn létí òun nítorí pé ó mọ ohun tí ènìyàn jẹ́, ó dẹ̀ mọ nǹkan tó wà nínú wọn. Then nǹkan tó ń kọ́rọ́ mi yìí kẹ̀rẹ́, ojoojúmọ́ ló ń diminish, because ó sọ ní Mark 5, Mark 5:21, 22, 23, then Mark 4 again láti verse 20. Ó ní nígbà tí obìnrin yẹn ti káàkiri gbogbo àgbáyé tí àwọn èèyàn rí ìsun ẹ̀jẹ̀ yẹn dá dúró, ní Jésù wá ṣe kíni tó di etí aṣọ Jésù mọ́ tí gbogbo ẹ̀ lọ. Jésù wá sọ pé agbára tí ẹnìkan ti dì mí mú, agbára ti jáde lára mi. Nǹkan tá a ṣe lánàá àtún lè ṣe lẹ́nu. Then ká máa get ready torí ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀, kó má dẹ̀ bọ́ lọ́wọ́ wa, torí ẹni tó ń lọ yẹn sọ fún wa wípé ní John
John 17:6.
Yes.
Èmi ti fi orúkọ rẹ hàn fún àwọn ènìyàn tí ìwọ ti fi fún mi láti inú ayé yìí wá. Tìrẹ ni wọ́n tí ó jẹ́rìí rẹ̀, ìwọ sì ti fi wọ́n fún mi, wọ́n sì ti pa ọ̀rọ̀ rẹ mọ́. Nísinsìnyí wọ́n mọ̀ pé ohunkóhun gbogbo tí ìwọ ti fi fún mi láti ọwọ́ rẹ wá ni, nítorí ọ̀rọ̀ tí ìwọ fi fún mi, èmi ti fi fún wọn, wọ́n sì ti gbà á, wọ́n sì ti mọ̀ nítòótọ́ pé lọ́dọ̀ rẹ ni mo ti jáde wá, wọ́n sì gbàgbọ́ pé ìwọ ni ó rán mi. Èmi gbàdúrà fún wọn, èmi kò gbàdúrà fún aráyé, ṣùgbọ́n fún àwọn tí ìwọ ti fi fún mi, nítorí tìrẹ ni wọ́n ṣe. Tìrẹ ṣáà ní gbogbo ohun tí í ṣe tèmi, àti tìrẹ sì ní ohun gbogbo tí í ṣe tèmi, àti sí tìrẹ ni lògo sì ti wà fún. Èmi kò sì sí ní ayé mọ́, ṣùgbọ́n àwọn wọ̀nyí ń bẹ ní ayé.
Ó ti tó. God bless you, sir.
Thank you very much, sir. A máa kí a tó máa ṣẹnu bó ṣe wà, a máa fi eléyìí ṣe lọ. Mo fẹ́ kí ẹ sọ gbólóhùn ọ̀rọ̀ kan fún àwọn ọmọ Yorùbá pátápátá lórí ìjọba tó ń lọ lọ́wọ́ àti ilẹ̀ Yorùbá tí à ń lọ ní ṣókí.
Sir, tẹ́ bá wo Daily Times, tẹ́ bá lọ wo internet, Tinubu ní Nigeria is not one.
Yes, sir. Ní
He was nobody then. Ó nígbà tó ń káàkiri gbogbo ilẹ̀ Nàìjíríà, ó rán rí pé oríṣiríṣi èdè ni wá. Òun yìí náà ló máa dá wa padà sí United States of Nigeria, tí Yorùbá máa ráyè lọ, tí Ìgbò máa ráyè lọ, tí Tífì máa ráyè lọ, tí Ìbíbíò máa ráyè lọ, kólúkúlùkù lọ lọ nǹkan tó bá wà nílẹ̀ wọn. Eléyìí tá a sì ń ṣe ń sìn bẹ́ẹ̀ ni pé à ń báṣẹ́wó sùn ní tá à ń sanwó fún.
Tẹ́rì.
Nítorí pé nígbà tí Goodluck Jonathan, tí Àtíkù gbàkótí l'Àbújá, bíi pé Àtíkù ń báṣẹ́wó sùn tẹ́lẹ̀ gbà tó wà ní custom, àwọn aṣẹ́wó Àbújá sọ pé káwọn èèyàn wá bá wọn sùn for one week free, kí torí tí Àtíkù bá wọlé, iṣẹ́ wọn á agbépẹ́lí. Ah, ẹ wò lú iṣẹ́.
Bàbá, ẹ ṣe.
Then nígbà tí ó mọ question burúkú, nígbà tó tún sọ yẹn tán, kẹtù wá wo ibi tọ́rọ̀ já sí o, kí Yorùbá má mi kàn. Tí a bá ti tún bẹ̀rẹ̀ Rivers Basin Authority, a ti ń padà lọ sọ́wọ́ Awólọ́wọ̀.
Ti local government chairman tá ń bá lọ lọ́wọ́ àti ń padà lọ, nítorí pé olúkúlùkù ló máa di agbádá bàbá ẹ̀ mọ́ ibi tá ń lọ yìí, nítorí pé ó máa weak center ká tó lọ. A máa ní state police, county police, everything police. Then ká lọ máa gbáradì. Àgbẹ̀kọ̀yà ò gbúdọ̀ kú, OPC ò gbúdọ̀ kú, then Àmọ̀tẹ́kùn pàápàá kún jáde síta. But àánú àwọn Àmọ̀tẹ́kùn ṣe mí nínú wọn ṣe gbowó lẹ́yìn.
Òun àbẹ̀tẹ́lẹ̀.
Nítorí by now, ṣe ló yẹ kí every state kó ní standing army 2,000. Gbogbo àwọn gómìnà Yorùbá tó ti ṣe pátápátá, kó lọ fokùn sí wọn lọ́rùn, bí a tó lè rí lára security vote tí Ọbásanjọ́ fún wọn ní time yẹn. Lẹ́nu ọjọ́ 3, ìbọn bẹ̀rẹ̀ sí rẹ́rìn. Wọ́n ní Ọbásanjọ́ ní ká máa múra pé ogun ń bọ̀. Òyìn ọba lẹ́nu Ọbásanjọ́ lẹ́nu ẹ̀ jọ́rọ̀ nìyẹn ṣá. Ọmọ ẹ̀ mélòó ló fẹ́ lead war yẹn? Ṣé àwọn tí ìyà ti jẹ kú, tí gbogbo ẹnu ẹ tí irun abẹ́ wa ti rẹ̀ dànù?
Orí ti
Kò sí wáńsì tó rántí wọn pátá, àfàwọn obìnrin tó wà láàrin wáńsì tó ti ń dress dáadáa, tó ń ṣe make up, tó ń fi ẹ̀pẹ́ kojú. Gbogbo ẹ̀mí ọkùnrin ti wọ, ó ti wọ valley. Tó bá rọkùnrin tó bá dé church yìí sì ò lè bọ́kùnrin mọ́. Ogun ti ó ti ká wọn mọ́lé bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni pa wà ní secretary seminary, because wọn ò even lálẹ́ pàápàá, bó o jẹ́ pé káwọn obìnrin tó kù mọ́ nǹkan tó wà lábẹ́ ọkọ wọn kò tiẹ̀ lé nǹkan tó wà lábẹ́ ọkùnrin pàápàá ti ní ròrí. Ó ti ń rorí. Ẹgbọ́n kí àwọn ọmọ Yorùbá kan má mi kàn. Ó ní kò lè, ó ní kò sóhun tó le tí kì í rọ̀, ìgbẹ̀yìn wa dára. Then Psalm 30, ó ní bí ẹkún pẹ́ di alẹ́ kan, A máa rí i.
ayọ̀ ń bọ̀ lówùrọ̀.
Kí Ìgbòho má mi kàn, kí bàbá Akíntóyè, kólúwa kó jọ kó fi ìgbà yìí kó ṣe kó fi rọ̀ ọ́ lọ́rùn.
Àmín.
Nǹkan táwọn lọ́wọ́ ò rí gbà, Tinubu gbà á. Nǹkan tí báyìí mọ́dù ò rí gbà, Tinubu gbà á. Kọ́lọ́run ọ̀gá ògo jọ kó ṣe nírọ̀rùn fún bàbá Akíntóyè.
Àmín.
Lẹ́yìn kí ọmọ yẹn kẹ̀rẹ́, ọmọ ọmọ olú ọmọ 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 kan tó kù tí Olúwa bí sílẹ̀ Yorùbá, Ìgbòho, ká má ṣe kíni, ká má ṣe wàtí.
Àmín.
Ojú ẹ̀, because òun ni Martin Luther ti wá, òun ni Gideon ti wá. Martin Luther sọ̀rọ̀, ó ní, "I have a dream." Ìgbòho has a dream. Marcus has a dream. All Yorùbá has a dream. Baba Akintoye has a larger dream. Koiki has a big dream. I need to be actualized in Jesus' name.
Amen.
Ṣùgbọ́n ọjọ́ táwọn Fúlàní bá rò pé wọ́n fẹ́ jà, wọ́n máa tẹ́ o, wọ́n máa tẹ́ o. For when you look at the book of Joshua 5, Joshua 10, ó nígbà táwọn ọba mẹ́tẹ̀ẹ̀ta dìtẹ̀, ó ní ìyìn bẹ̀rẹ̀ sí í jábọ́. Kólúwa pẹ̀tù sí gbogbo wa nínú o. Àwọn agbénipa kan lọ sinmi. Ó ní àgbéraga, ẹ lọ ṣọ́ra yín, àgbéraga, ẹ lọ ṣọ́ra. Òjò ẹ̀san kò ní gbé sókè, yóò rọ̀. Ọ̀rọ̀ Ọlọ́run dà bí òwe o. Ọlọ́run á máa ṣàbò lórí Nàìjíríà. A ní rìn síbi ikú. Then gbogbo Nàìjíríà, Benue, Kogi, everybody, Olúwa dìlú wọn mú. Then ìbá da kí gbogbo wa get ready, torí ó ṣàlàyé fún wa lọ́jọ́ ìpè tá a bá rẹ́nikẹ́ni láàrin wa tí ò tiẹ̀ tí ì ní ìbọn, tí ò ní anything, kó lọ ṣe kí ni?
Kó lọ ra taṣọ ẹ̀, kó rà.
Kó lọ rà, kó ta nǹkan tó ní, kó ṣe kí ni, kó fi ra nǹkan tí ó lè fi ṣọ́ ara ẹ̀.
Luke 22.
So that's Luke 22 36.
Six, yes.
God bless you.
Thank you very much, sir. Ẹ ṣé, bàbá wa. Ah, ẹ̀yin èèyàn wa gbogbo. Láti àárọ̀ láti wà pẹ̀lú bàbá wa. Ẹ rí i pé wọ́n fàyè gbà wá. Ah, a máa dúpẹ́ lọ́wọ́ bàbá o. Now, àwọn ni wòlíì àgbáyé ni, the Nostradamus of our time, the seer, a critical seer who sees àwọn tó mọ inú ìgbín nínú ìkarahun nínú ẹ̀mí. Wọ́n ti sọ̀rọ̀. Gbogbo àwọn ọ̀rọ̀ tẹ sọ́nà ohun tẹ gbọ́nà òun lẹ tẹ́tí sí yìí. Ẹ bá wa pín èyí tí ṣe kí ni ọ̀rọ̀ yìí kó lọ jìnnàjìnnà, kó kan gbogbo èyí tí ṣe ilẹ̀ Yorùbá pátápátá.
Kó débi tó yẹ kó dé lórílẹ̀‐èdè àgbáyé. Lórúkọ Jésù, a máa jú wa ṣe o. Ẹ ṣé, ẹ kú tẹ́tí sí wa o, ẹ̀yin ènìyàn. Iléeṣẹ́ tẹlifíṣọ̀n Celestial Half Hour ni ẹ ti ń gbọ́ wa.
Thank you, sir.
Thank you very much, sir. Ẹ ṣé sir.
You took about
Èdè Yorùbá gbogbogbò.
Ẹ bá wa dá sí.
Ẹ̀yin ará mi, ẹ súnmọ́ bí ẹ jẹ́ ká jọ pín.
Ẹ bá wa dá sí.
Yorùbá TV 247, ẹ bá wa pín.